Ọlọ́run máa mú mi, àmín. Mọ́ fà mí fáwọn amúni, àmín. Ọlọ́run máa mú mi, àkàndáwó, mọ́ fà mí fáwọn amúni, àmín. Ọmọ aráyé wọn lẹ́nu méjì, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọmọ aráyé wọn lẹ́nu púpọ̀, wọ́n ní ṣe bá wí fún kò gbọ́ ni. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, mo kí apá kú sinmi, ìsinmi ayọ̀ ni yóò jẹ́ fún wa. Ṣé pápápá ni kí n sọ pé mo fẹ́ ṣètò eléyìí? Torí mo fẹ́ bínú díẹ̀, mo fẹ́ jà díẹ̀, mo fẹ́ fàjọ̀gbọ̀n díẹ̀. Ẹ sì mọ̀ wípé bí ònídìí obìnrin mi kì í jẹ́ kúmólú. Bọ́ bá ti di pé wọ́n ń fi gírò yàn lọ́nà ọ̀fun, inú àmọ́ fẹ́ bí ni. Ọ̀rọ̀ ọ̀hún ó wá ṣe ilé àná ọ̀já sunkún sí, ṣùgbọ́n á sunkún sí, á pè kí wọ́n má bínú ni. Sísunkún sí eléyìí gan ò tiẹ̀ wá gba ẹ má bínú ń bẹ̀, torí pé ẹni tí a jẹ ọ̀rọ̀ ń símọ́ lórí, ẹni tí ń rò wípé ó lè ṣe bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ Alhaji Sheikh Akeugba Gold, ẹ bá ń kìlọ̀ fún dáadáa. Àkàndá fúrákà kọ́ leléyìí, wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ̀ ni. And again, àìlèjà nílẹ̀ bàbá mi ò débí. Bẹ́ẹ̀ èèyàn bá lè jà ọdàn wájú tálí bàbá ẹni gbìjẹ ni. Àìtódò tọ̀sí kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. Bí bàbá ẹlẹ́sìn ọ̀bá tijú àti gún ẹṣin ní kẹsẹ́, ẹṣin ò ní tijú àti dá bàbá ẹlẹ́sìn mọ́lẹ̀ ní gbàgede. Ntọ́ bá mú Akéwùgbà Gold tó fi sọ́mọ courage tí ọ̀ràn yàn, tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ mi, tó sọ̀rọ̀ sí mi tó bẹ́ẹ̀. Gbogbo abiyamọ, gbogbo ẹ̀yin tí ẹ gbé àgbéyé ọmọ tẹ́ fọwọ́ yín kawó gidi lágbára Ọlọ́run, ẹ ní fi sìnkú ọmọ. Ẹ bá ń ṣíà program yẹn, tó bá ti dọ́dọ̀ Sheikh Akeugba Gold, ó ti tán, ó ti tán. Gbogbo alámọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ lórí ọ̀rọ̀ Ọọ̀ni, Aláàfin, Aláàfin Ọọ̀ni ilẹ̀ Yorùbá òtù, ẹ rí wípé ńgbà tí ọ̀rọ̀ yìí fẹ́ bẹ̀rẹ̀, mo ní gbogbo aló ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní bẹ lágbẹ̀dù mi tí mo fẹ́ tẹ tó yẹ kí n tẹnu yàmọ́ gẹ́gẹ́ bí ìgbọ̀nsẹ̀. Mo ní ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé yìí, á ka ẹrú, inú ẹrú ó bàjẹ́, inú àwọn ẹrú tí ń bàjẹ́. Bẹ́ẹ̀ ni Yorùbá sì lẹni tá a bá kì tí ọba náwó mi wọ́n bá bú baba ńlá bàbá rẹ̀ rí ni ó kì bọ̀nu. Lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ tá ń fà náà ni, lórí ọ̀rọ̀ Ilé Ifẹ̀ tá ń fà náà ni, lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjìrì tá ń fà náà ni, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá ń fà náà ni. Bóòlù ṣe wá gún Akéwùgbà Gold, bóòlù Akéwùgbà Gold ṣe gbarata sí, bóòlù ṣe sọ̀rọ̀ sí. Ọlọ́run ọba mi ń gbọ́, ǹbá ti mọ́ jáde. Àkọ́kọ́, ǹbá ti mọ́ gbọ́ nǹkan kan. Èèyàn kan péré ló pè mí láti Amẹ́ríkà, lára àwọn fan mi gidi, lára àwọn family mi ni kí n pè é. Mi ò fẹ́ pick call yẹn. Ẹ mọ̀ àákò tí mo ẹ̀sẹ̀ ń rọrùn sùn díẹ̀díẹ̀ ni. Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé ṣé mi ìbínú pé bóyá feel bí mo ṣe dáhùn pé àwọn disturb mi. Mo wá ní no sir. Wọ́n ní sáà lè sọ̀rọ̀ fún ìṣẹ́jú 5 tàbí kọ́mọ̀ tó bẹ́ẹ̀ gan. Mo ní tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ. Náà wá sọ fún mi pé Alhaji Akeugba Gold ṣètò lánàá níléeṣẹ́ rédíò kan, kí n má dárúkọ ẹ̀ torí oníléeṣẹ́ rédíò kan ló fún wọn lọ́rọ̀ tí wọ́n sọ, pé wọ́n wá sọ àwọn gbólóhùn kan bẹ̀, àwọn dẹ̀ mọ̀ pé mi náà fi bá wí. Mo kọ́ fẹ́ sọ fún brọ́dà mi yẹn wípé mi ì gbẹ́tò elétò, mi ì sì gbọ́ wọn ní.
Ó wá ní kí n jọ kí n try láti wò ó pègbà tán fẹ́ parí ẹ̀, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, ìparí ẹ̀ lèmi fò lọ, mi ò rí. Mo á bẹ̀rẹ̀ sí ní wà láàrin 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 láàrin. After bíi 20 something minutes, mo sá get ibi tán ti sọ̀rọ̀ mi gangan. So mo wá ní bàbá ní kákédèdè ni ó sòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, òórùn ò ní jẹ́ kára àdúgbò sinmi. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Gbogbo ọmọ Yorùbá mọ̀ mí pé mi ì jà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ àti Ilé-Ifẹ̀, Aláàfin àtọ̀ọ̀ni, do you know pé Sheikh Akeugba Gold náà gbàgbọ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí? That means mo wà vindicated pé gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá ntọ́ wà nù wọn nù. Ṣé wàá Akeugba Gold gbà wípé Ọ̀yọ́ ni mí? Ó wá ń try láti pè mí lọ́mọ àlè Ọ̀yọ́. Nbẹ̀ gangan kọ́ ni mo fẹ́ lọ, n ò sì fẹ́ kẹ́tò ìhógùn púpọ̀. Yorùbá níwọ̀n wàrà òṣèré dà lórí ìkọ́ tí n bá fìbínú bínú ṣe ń bí mi sọ̀rọ̀, ní láǹfààní àti sàwọn ọ̀rọ̀ tó yẹ kí n sọ. So mo gbọ́dọ̀ pẹ̀pín kí n mẹ̀lẹ́mbẹ̀ kí n tẹ́ wálẹ̀ díẹ̀, torí Yorùbá ní bàbá ní akánjú rojọ́ ẹjọ́ àmọ́ ẹ̀kọ́ ni lẹ́nu, bá a sì ní á lo sùúrù yọ gbàsìkò á sì á ṣe á sọ bákan bákan náà ni kó lè bá yé dáadáa, kẹ́ ẹ lè bá mọ tí mo fẹ́ jà lé lórí, kẹ́ ẹ lè mọ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ já wọ̀rọ̀ Sheikh Akeugba Gold, kẹ́ ẹ wo ibi tán ti sọ̀rọ̀, ibi tán ti incite àwọn ọmọ Ọ̀yọ́ against mi. Wọ́n ní mo pè wọ́n lórúkọ, ó kọ̀ òun ni wọ́n ní mo pè wọ́n. Kí làlàyé wọn ń bẹ̀? Ẹ farabalẹ̀ bí ìyàwó tó fi ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe gbọ́ lónìí lẹ́nu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ntí mistake tí Sheikh Akeugba Gold ṣe leléyìí, àtàwọn èèyàn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n máa ń rò wípé ọ̀rọ̀ máa ń dùn mí. Ọ̀rọ̀ ò kì í dùn mí ń tèmi o. Kò sí ọ̀rọ̀ téèyàn lè sọ tó lè dùn mí pé mo fẹ́ wá fèsì. Mo mọ̀ pé ó yẹ kí n fèsì ni, kì í ṣe torí pé ó dùn mí. Ẹ mọ̀ pé ó dùn mí nísìnyí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn náà. God bless you.
Ó yà mí lẹ́nu, ìlú tó ń bá bí ọ sí tó bá fẹ́ràn ìlú ẹ, àjẹpọ̀ máa lè nìyẹn. Níjọ́ tí ẹ lé ànábì jáde nílùú Maka, ànábì bu erùpẹ̀ Maka, ó fi ń ra ọwọ́ báyìí, yahardọ̀ Maka, mo pè rẹ erùpẹ̀ Maka, mo pè rẹ erùpẹ̀ tó lóore jù nínú gbogbo erùpẹ̀ tó lọ́nda. Wàláyé láwùlà khurájìtù mink máa khurájìtù. Tí ì bá ṣe pé wọ́n force mi jáde nínú ẹ̀ ni, erùpẹ̀ Maka mi ní jáde kúrò nínú ẹ̀. Wọ́n lé mi ní nìkan ọ̀kan nú ọjọ́ tínú ànábì dójú níjọ́ tó padà wọ̀lú bàbá ẹ̀ padà. Mo wá rẹ́ nìkan tó jẹ́ pé èdè Ọ̀yọ́ ní sọ, kò sọ èdè ìlú mi, èdè Ọ̀yọ́ ni. Ó ṣe exam Yorùbá, èdè Ọ̀yọ́ ló fi kọ́. Aṣọ tí ń wọ̀, torí bí ìlú kọ̀ọ̀kan bá ṣe rí, aṣọ táwọn ọba wọn bá ń wọ̀ lẹ́ẹ̀fì mọ̀rú aṣọ tó ń wọ̀ nílùú yẹn tó jẹ́ aṣọ traditional lu wọn. Aṣọ Ọ̀yọ́ ló ń wọ̀, aṣọ Yàlà, aṣọ agbádá, aṣọ Ọ̀yọ́, aṣọ Ìbàdàn ńlò ń wọ̀. Oúnjẹ Ọ̀yọ́, oúnjẹ Ìbàdàn ńlò ń jẹ. Ìwọ náà lọ́wọ́ á jáde lọ́wọ́ á ní majority àwọn tí ń bẹ lọ́yọ̀ọ́ Fúlàní ni wọ́n. La hawla wala quwwata. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Wàláhì, ìjà ò fo níjà sílẹ̀, yóò gbà alápẹ̀pẹ̀ lójú. Kò sí tó burúkú èèyàn jẹ́ Fúlàní, èèyàn làwọn Fúlàní, àwọn tí wọ́n sì ń control orílẹ̀-èdè yìí ni. Bẹ̀tẹ̀ tó wíwùn ọ̀wọ́ pé adúpẹ́ fọlọ́run pé ìlú kan lọ́ba tí ẹnìkan wà tó jẹ́ pé ọba tiẹ̀ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n lamẹ́ríkà. Bọ́ba jáde tọ́ba ní Fúlàní làwọn kan, kò yẹ kéèyàn wo side ibẹ̀ yẹn. Mo sì mọ iye ìgbà tẹ̀mí gangan ti jáde tí mo lọ bail ẹ̀ nítorí káfẹ́nu jáwù, káfẹ́nu sọ̀sọ̀kùsọ̀ yìí náà ni tí mo ti sign guarantor pé ẹ release ẹ̀ fún mi rí. Bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ búlù ó wo àwọn tí ń bẹ nílùú. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ibo lẹ́wà? Wọ́n ń bú ìlú yín, wọ́n ń bú ọba yín, majority sì dákẹ́ bí ìgbà tí nǹkan kan ò ṣe. Bí ọba dáa kọ́ dáa, bí ọba dàrú kọ́ dàrú ni. Èèyàn ò kí nílùú méjì. Àgbéga tọ́lọ́hún, bí ìlú yín bá ṣe ga tó, bọ́ba yín bá ṣe ga tó, lẹ́yìn náà ó ṣe ga lára ẹ̀. Àwọn ọba méjèèjì tí ń bára wọn fa nǹkan, òǹkàlùkù ń play game ni. Kò sẹ́ni tí ò mọ̀ òdodo tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn.
Àmọ́ ìjà ó padà fún níjà sílẹ̀, òfin ọ̀lọ́gbà lápẹ̀pẹ̀ lójú. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìfásílì sànàkà. Mo kí ọba wa Aláàfin Abdulhakeem Owóadé, ẹ kú ìrìn àjò lọ sọ́dọ̀ President Tinubu. Bàbá President Tinubu, akínyìn archaeology àrí encomium tẹ shower on our king, and we are so happy with it, and we pray may Almighty Allah continue to be with you, Your Excellency.
Ẹ káàbọ̀ padà. Òun làámọ́fàfà ni mo fi ṣe ìdí igi là á bá bàbá mo lè ṣe là ń yan bẹ́ẹ̀ yẹn bá ṣẹ́gun ọlọ̀tẹ̀ sí ní mọ́lọ̀tẹ̀ dè, torí ìgbà tí ń dédé máa sọ̀rọ̀ tẹ́ máa wo wípé ah, irú èèyàn wo láwí kókó yìí gan-an. Ẹ kọ́kọ́ ti gbọ́ ti ọ̀tún kẹ́ mọ́ wàá di agbẹ́jọ́ ẹnìkan dàgbà òsìkà. Ẹ já mú point by point gbogbo nǹkan tí Alhaji Akeugba Gold sọ. Alhaji ní ọmọ àlè èèyàn ní òní lè jìjà lú ẹ̀ 100%. Òótọ́ gbáà ni Alhaji sọ. Tí wọn ò bá sọ̀rọ̀ gan-an ní bá pè wọ́n lórúkọ míì gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́. Bí wọn ò bá bínú, tí wọn ò bá faraya ní ò bá dùn mí jù, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbé gbà àti ibi tí wọ́n ti rò pé àwọn ní case ni màá fàyọ fún wọn, torí pé ọmọ àlè èèyàn ni wọ́n mọ̀ sọ̀rọ̀ lú ẹ̀ tí ò ní lè gbarata. Wọ́n wá ní mo rí ẹnìkan, èdè Ọ̀yọ́ ní ń sọ, aṣọ Ọ̀yọ́ ní ń wọ̀, oúnjẹ Ọ̀yọ́ ní ń jẹ. Láàrin bẹ̀ mo kọ́kọ́ fẹ́ béèrè fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń fọkàn bá mi bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, n tí mò ń sọ lemọ́lemọ́ ni pé Ọ̀yọ́ ni mí o, Ọ̀yọ́ ni mí. Èmi mọ̀ wípé Ọ̀yọ́ ni mí. Mo wá sọ pé ibi tó bá wù kálukú ni kó túmọ̀ rẹ̀ lọ. Ṣé ẹ gbàgbé mo sọ gbólóhùn kan pé kò sẹ́ni tó lè gbéde ẹnu mi tí ó sọ fún mi pé mi ì sọ̀yọ́? Á béèrè lọ́wọ́ ń tọ̀hún, ṣéde Ifẹ̀ yọ nínú tí mò ń sọ yìí? Ṣéde Ìjẹ̀ṣà yọ ń bẹ̀? Ṣéde Ẹ̀gbá yọ ń bẹ̀? Ṣé tìjẹ̀bú yọ ń bẹ̀? Ṣé tìgbómìnà yọ ń bẹ̀? Sọ́jọ́ tẹ́ńtọ́kọ àbẹ́yìntàn bíi mọ́. So lóòótọ́ ni ó rí bẹ́ẹ̀. Aṣọ Ọ̀yọ́ ní ń wọ̀. Ọ̀yọ́ nìkan kọ́ ló ní aṣọ tí ń bẹ lọ́rùn mi o, gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè ló ní. Aránmọ́lásọ Ìsẹ́yìn ni òun sọ, aránmọ́lásọ Ìsẹ́yìn ni òun sọ. Aṣọ tí yaró olówó faramọ́ olówó, ẹ̀wù tí ya wọ̀ olówó jogún dẹ̀ra, gèlè tí yẹwé ṣokoṣoko bámúbámú, ẹnì ó bá wú ọbẹ̀ ẹ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire ní wọṣọ tí ń bẹ lọ́rùn mi yìí. Ìṣẹ́yìn nìkan kọ́ ní òun sọ. Ìṣẹ́yìn ló mú ní iṣẹ́ ọrọ̀ ajé tiwọn ní tó jẹ́ pé Ìṣẹ́yìn wọn ti ń sọ púpọ̀. Wọ́n ń sọ lẹ́dẹ, wọ́n ń sọ ńfẹ̀, kò sílùú tán. Wọ́n ń sọ lẹ́kìtì, wọ́n ń sọ lóńdó, kò sílùú tí wọ́n ti kí tí wọ́n èèmọ̀ iye tí wọ́n sọ ní Ọ̀yọ́, nìbàdàn ni, àtàwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Akéwùgbà Gold ló ń jẹ Yorùbá mọ́ jẹ. Ẹ dákun, oúnjẹ èwo ń tèkìtì? Àwọn oúnjẹ Ọ̀yọ́ ni mo ń jẹ. Èwo ló ń jẹ Èkìtì nínú oúnjẹ tí gbogbo wa jọ ń jẹ? Èwo ló ń jẹ Òǹdó lòǹdó? Ságbàdo tí ń wù lẹ́ẹ̀kúlé Òǹdó àbí tèkìtì àbí tìjẹ̀bú sọ yàtọ̀ sí tẹ̀yọ́ ni? Ṣéṣu tí ń hù ní Ilé Ifẹ̀ sọ yàtọ̀ sí tọ̀yọ́ ni? Ṣé pákí tí wọ́n fi ń ṣe gàrí lọ́yọ́ọ́ ó yàtọ̀ sílé tí wọ́n ń lò ní gómìnà? Lélẹ̀ tó túmọ̀ sí wípé Alhaji Akéwùgbà Gold, ẹ má fi kàrámọ̀ sí i. Ọ̀yọ́ kọ́ ló ní gbogbo nǹkan, Ọ̀yọ́ la fi pọ́nlé ni. Bọ́mọdé bá kọyín, ọmọdé kọyín alẹ́ náà làgbà fi ń fìtàn balẹ̀ ńlára wa nǹkan yìí. Kò dùn mí, kò dùn mí. Àgbàlagbà ń bú ọ̀pá lẹ́ẹ̀mẹ́fà torí yín alẹ́ àná, ó sì ní òdùn. Bírú yín ọ̀bá gbarata, báwọn èèyàn bá sọ̀rọ̀, mi ò ṣiṣẹ́, mi sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ò nítumọ̀. Ó gbọ́dọ̀ máa gún ẹ níbì kan.
Ìgbà yẹn ni mo tó sọ̀rọ̀. Ẹ wá rí gbogbo nǹkan tá a ti sọ so far, kò tí ì kan òfin rárá, kò tí ì sọ̀rọ̀ òfin bẹ̀. Màá proof ẹ̀ jáde fún yín. So like I said, a fi gbogbo ẹ̀, a fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ pọ́n Ọ̀yọ́ lé, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ a fọkàn sí pé gbogbo wa ti jẹ́ Yorùbá. Àmọ́ pẹ́yìn kan sì ní lọ́kàn pẹ́yìn kan ní Yorùbá, àwa tó kù káàárọ̀ oòjíire ni wá. A dẹ̀ gbà bẹ́ẹ̀, a accept. Àwa ní kó tó di pé yóò lọ bẹ́ẹ̀, a sọ ìtàn bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Yorùbá ní bàbá lọ nílùú, ó yẹ ká mọ tí ń lé ní lọ. Bí àwa tó kù bá fẹ́ fi orúkọ yìí sílẹ̀ tá à ní jẹ mọ́, á mọ ìdí tá a fi jẹ mọ́. Orí ibi tá a wà nù la fi wá wò pé ọmọ tá a nà tí ó dẹjọ́, ẹjẹ́ àlù lálùpa. Bàbá fẹ́ lò Òṣùgbó, kálu nílá kéèké ẹgbàá fà nílá ẹgbàá fà, ẹjẹ́ àlù nílá ẹ̀. Adẹ́sàpínsà ni kì í jẹ́ kọ́mọdé ó mórí eku délé. Adẹ́sà yìí pínsà ni kì í jẹ́ kọ́mọdé ó mórí eku délé. Adẹ́sàpínsà ní jẹ́ kọ́mọdé ó rórí eku mú délé. Àwọn tó bá jẹ́ Yorùbá láàrin wo ti yé wọn. Àwọn tí wọn ò gbọ́ ìjìnlẹ̀ Yorùbá túmọ̀ sí pé ńgbà táwa jẹ́ kékeré, àmọ́ dádẹ̀gbẹ́, èmi àmọ́ dádẹ̀gbẹ́ fúnra mi tí mo dásàdẹ. Bàbá wa ń dẹ́sà lọ, ilẹ̀ lélẹ̀, ó lè sú wa, a lè rò pé kò sékú nú ẹ̀, eku lè wà ń bẹ̀ kọ́ mẹlẹ́ngọ́ síbì kan. Tàbá wa dẹ sàyẹ́dẹ́làjì tá a fi lẹ̀ bẹ̀ tá a lọ, bàbá ti lọ, eku yẹn jáde, kò ní wọ bẹ̀ mọ́, torí ti mọ̀ pé èèyàn kan ti ń gbẹ. Tá a bá ti pín sàyẹn, a ní lè rí eku tí ń bẹ ń bẹ̀ mú délé. Bàbá sì ti ráre eku mú délé, kò lè sórí eku ń bẹ̀. Ṣùgbọ́n bàbá ti dẹ́sà yẹn, tá a ti kọ́kọ́ ń ro wípé àbí òsì nǹkan ń bẹ̀ ni, ó yẹ kó máa rú wúrúwúrú, tá a ní mọ̀ pọ̀ mẹlẹ́ngọ síbi kan gbà tó náà rọ́wọ́ àdá jùà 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 yọ mẹlẹ́ngọ bì kan. Ńgbà tá a bá wà kàn bẹ̀ láwa pa ńlá fi rórí eku mú délé. Bàbá sọ àwọn ọ̀rọ̀ ń débi tó yẹ ká sọ dé, kò ní ní ìtumọ̀ tá a fẹ́ kó ní, kò ní jẹ́sẹ́ tó yẹ kó jẹ́, kò ní ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Ẹrú ọ̀wá ní mọ̀rẹ̀ lẹ́rú, ìwọ̀fà ò ní mọ̀rẹ̀ ń wọ̀fà, ìjòyè ò ní ṣe bí ọba, ìjòyè ọmọ ṣe bí ọba ni. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀fàfà ń ké, ẹnu rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ó léyìí tó ń wé yìí, òun ò wí. Ẹ̀rù ń bà yín ní ibi tí mò ń lọ, ibi tí mo fẹ́ gúnlé ọ̀rọ̀ mi sílẹ̀, ẹ̀rù ń bà yín fún. Bóyá torí pé mo sọ pé ń sọ̀tàn àgọ́dọ̀ yọ, kí ló lè ń bẹ̀? Bí wọ́n bá ṣe rí ara kì í wá yá ọ. Ẹni mo pa àwọn kan Fúlàní, ìlú wo ni ò ti sí Fúlàní? Mo láwọn èèyàn tó wà ní Ọ̀yọ́, ọ̀pọ̀ nínú wọn Fúlàní ni wọ́n. Did I mention your name? Did I mention any name? Ṣé mo sọ pé ókè o, Kàrímù yìí o, ọmọ Àbáàsì yìí o, Fúlàní ni o? Mo á gbé picture ẹ bẹ́ẹ̀. Ọ̀yọ́ is a town. Oríṣiríṣi èèyàn ni mo wà nínú ìlú. Kò sí ìlú tí ò sí sábó. Ọ̀yọ́, sábó ń bẹ lọ́yọ̀ọ́. Bàbá désàlẹ̀ Ọ̀yọ́ nísìnyí, sábó ń bẹ ń bẹ. Kò sí ìlú tí ò ní sábó. Ìyẹn túmọ̀ sí wípé kò sí ẹ̀yà tí ò sí nínú ìlú kan. Ṣé kò sí Yíbò lọ́yọ̀ọ́ ni? Ṣé ọ̀sá Haúsá ń bẹ ni? Ṣé Haúsá ò fẹ́ Yorùbá ni? Ṣé Yíbò ò fẹ́ Yorùbá ni? Ṣé Yorùbá ò fẹ́ Yíbò ni? Ṣé Fúlàní ò fẹ́ Yorùbá? Ṣé Yorùbá ò fẹ́ Fúlàní? Ọmọ tán bá bí, kí la pè é? Yorùbá ọkùnrin tó fóbìnrin Fúlàní, kí la pè ọmọ ẹ̀? Kì í ṣe Yorùbá lẹ́pẹ́ ni? What are you talking about? Bàbá kò rẹ lẹ́jọ́ ẹni ẹ̀bí la jẹ. Àwa ní ìjà òfò oníjà sílẹ̀ yọ gbà lápẹpẹ lójú. Ẹ ló sà, ìjà lẹ́yìn fẹ́ jà, ìtàn lèmi fẹ́ sọ. Ẹ rí i pé gbà mo bẹ̀rẹ̀, mo ní jà àtàn la fẹ́ jà, kì í ṣèjà orí ẹ̀ ọ̀dà, orí ẹ̀ burú, kàá dáa fún ọyọ́ kọ ọlọ́run ọkọ̀ ọlọ́run ọ̀rẹ́sẹ̀ rẹ̀ pàlàbà òrò orí ẹ̀ gbọ̀nù nǹkan nǹkan. Ẹ̀yin lè fẹ́ mọ rárá bú. Ẹni tí ó bá ti mọ̀rọ̀ sọ ní mọ̀ rárá bú. Ẹni tí ó bá ti ní point ní mọ̀ rárá bú. Orí ẹ̀ ló dàrú, kò mọ̀ ọ̀rọ̀ tí ó sọ mọ́ ni. Láyé ìgbà tá a wà ní kékeré, màmá sẹ̀ké bú bí àgbàlagbà ni, bí obìnrin ni. Ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú, ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú, ó sojú jíjì bí tòkú, ẹ̀ẹ́kẹ́ yọ pálọ̀ yọ yàrá, ọ̀sọ̀mọdé ọ̀jẹ̀ ń lè bú, ọ̀sọ̀mọdé kí la fèwé ṣe?
Complete Yorùbá ni mí, ó pé pérépéré. Kò síbi kankan tó yin jẹ́ ń bẹ̀ pé Yorùbá ni mí. Mi ò deny pọ̀ Ọ̀yọ́ ni mí, mi ò deny, ṣùgbọ́n kò rọrùn fún baba láti dọ̀bálẹ̀ fọmọ ẹ̀ láìsí pé èèyàn bá yàwó ọmọ èèyàn sùn. Ẹ̀ ń bá yàwó ọmọ ẹ̀ sùn ló lè sọ pé mọ̀sẹ̀lẹ́dà rẹ̀, dákun dáríjì mi. Gbérin wò gbérin ṣe débi sòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́. Ńbo la bá lọ, ńbo la ń bá sọ, ńbo la bá gòkè, ńbo la ń bá sọ, kí là ń sọ, kí lẹ̀ ń sọ? À ń wírùn ẹ̀ ń wírùn. A ní ṣùṣe dé kan ẹni òjò ọdún ní gan bó ṣe rí òye èèyàn àrò ẹ̀yìn lọ́rọ̀. À ń sọ̀rọ̀ lálùdé, ẹ̀ ń sọ tí lálùpọ̀n ẹ̀ mátamọ́ mátamọ́. Ẹ fẹ́ defend Aláàfin, fine, ẹ yìí sọ máa lè. Ẹ fẹ́ defend Ọ̀yọ́, fine, ẹ yìí sọ máa lè. Come straight, ẹ jáde sòsé. Wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ màá tú pátápátá. Now, ẹni èèyàn ní Fúlàní, fine. Nígbà tẹ́ mọ̀ pé èèyàn Fúlàní, kí ló wá lóde tó fi máa dùn yín? Ẹ láwọn tó ní àwọn tó ń dominate orílẹ̀-èdè yìí, àwọn tó ń control orílẹ̀-èdè yìí, Fúlàní ni wọ́n. Then why tó wá ń dùn yín? Why tẹ́ mẹ́fẹ́ mọ́ fáríyá? Àwọn Fúlàní Ìlọrin ò deny pé Fúlàní làwọn, Fúlàní pé Fúlàní kọ́ làwọn. Àwọn ọmọ tá a pè ní Yorùbá nílọrin gan, wọ́n jẹ́ ó yé wa pé Fúlàní làwọn. Majority wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ti wọnú ara. Ńgbà mo tiẹ̀ tún wá gbọ́ tàn gan, mo tún wá padà gbọ́ wípé àwọn tí ń jọba Ìlọrin tá à ń pè ní emir gan, Yorùbá ni wọ́n. Wọn bàbá tá a pè ní Fúlàní pọ́jẹ́ bàbá wọn, wọ́n ń jọba ń bẹ̀, wọ́n fẹ́ Yorùbá. Àwọn Yorùbá yẹn bímọ fún wọn. Bóyá òótọ́ ni, bóyá rọ́ ni, àrọ́bá àtàn kan ó jẹ́ kí n trace ẹ̀ gbà bẹ́ẹ̀ ni mo fi gbà wípé Ìlọrin náà ilẹ̀ káàárọ̀ òjìrè sì ni, ilẹ̀ Yorùbá sì ni. So apè èèyàn Fúlàní ṣe wá jẹ́bi, ó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ dọ̀rọ̀ bí ọ̀rọ̀ Ègùn. With due respect to my Ègùn people, Ègùn friend, Ègùn ànùmí, Ègùn people are very very nice. Ègùn lè fàyè, wọ́n lè fàlejò ṣèyàn léṣe. Ègùn dàbí àkókò ni. Àkókò lè fi oúnjẹ bọ́ èèyàn pa, Ègùn náà lè fẹ́ ìṣàlejò èèyàn pa, ẹ̀mẹ́wàá náà máa wojú yín. Ńgbà tí wọ́n bá sọ pé mọ́tò kan jam o, bá a ṣe mọ fi ṣàwàdà lẹ́kọ̀ọ́ pé mọ́tò kan jam o, èèyàn mẹ́ta ló kú ń bẹ̀ àtẹ̀gùn kan, á wàá béèrè pé egun ṣé kìí ṣe èèyàn ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni n táwọn èèyàn rò pé ń ṣẹlẹ̀ yìí. Being a Fulani man is not a shame. That is your tribe. That is how God created you. You should be proud of it. Àmúlùmọ́là láàfẹ́. Do not deny your tribe. Come straight. Kẹ́nìkankan má pretend pé Yorùbá lòun. Ẹ ń bá jẹ́ Fúlàní kó sọ pé Fúlàní lòun. Ìgbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ ńgbà kan, ok, ọ̀rọ̀ gangan náà ni Sẹ́ríkì Fúlàní bẹ̀, ó nílẹ̀ Yorùbá náà bí òun sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ Fúlàní ní bẹ́ẹ̀ ń bì tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni wọ́n bí bàbá bàbá wọn sí. Ara àwọn tó wà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ tán nílùú mi wò làwọn fẹ́ la fẹ́ káwọn ó claim tó jèkó lọ, ìlú mi wò la fẹ́ káwọn ó claim tó jù Ìbàdàn lọ. Wíwárà sòótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni wọ́n sọ. Níbi tán bí bàbá bàbá rẹ̀ sí, o ti lẹ́tọ̀ọ́ láti du ọmọ ńlẹ̀ ńbẹ́ o. Wọ́n gangan ti dọmọ ńlẹ̀, because ẹni tí ó bá mọ bàbá bàbá rẹ̀ kò lè mọ̀ pé Fúlàní ni ọ́ tàbí Yíbò ni ọ́ tàbí Yorùbá ni ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní bẹ́ẹ̀ Kaduna tí ń bẹ́ẹ̀ Kánò tí wọ́n ti bímọ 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 bẹ́ẹ̀ táwọn ọmọ wọn ọmọlé mọ́ tán ọmọ bòmí mọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo bá woman kan sọ̀rọ̀ látàbújá. Wọ́n lọ́mọ Oǹdó làwọn, àwọn fẹ́ ṣe nǹkan sóńdó. Ṣé ẹ gbóǹdó rí? Wọn láwọn ò gbóǹdó rí. Daddy àwọn ìlọbẹ̀, mummy àwọn òkè ńlọbẹ̀. Ẹ má lọbẹ̀ o. Bó lẹ ṣe fẹ́ kó pẹ̀lú life ẹ̀yin pẹ̀lú ọmọ kò sọ́kọ mọ́. Ńbo lẹ́ ti bẹ̀rẹ̀? Ẹ ẹsẹ̀ lọ fira yín hàn family. Tẹ bá ti fira yín hàn family, another wàhálà dé. Ẹ wá fẹ́ lọ invest síbẹ̀ ni. Tẹ bá fẹ́ invest síbẹ̀, kọ́kọ́ ní sùúrù náà. Ẹ kọ́kọ́ máa visit ibẹ̀. Bóyá wọ́n ń ṣayẹyẹ ọdún kan, wọ́n ń ṣe festival kan, wọ́n ń ṣe day kan, ẹ lọ introduce yín sí family.
Ẹ má jẹ́ kí family ọmọ pé nǹkan ń bẹ lọ́wọ́ yín. Tọ́ra àlejò tó bá ẹsẹ̀ dénú ìlú kan nísìnyí tó pera ẹ̀ lọ́mọ onílé, wọ́n máa sùn tì lọ́rùn ni, wọ́n máa jẹ tàárọ̀, wọ́n máa jẹ tọ̀sán, wọ́n máa jẹ talẹ́, wọ́n máa lọ ni. Tó bá sì wàá tán lọ́wọ́ yín, wọ́n ẹsẹ̀ gírílé àjọfẹ́ àjọfẹ́ kú, kò sẹ́ni tó ààrẹ nìkan kan mọ́. Bọ́ bá ti dá wá pé tẹ́ẹ̀rí fún ọmọ ẹ̀ tún dèèyàn burúkú. Ará Àbújá èèlò ló mú wa, owó ti tán lọ́wọ́ ẹ̀, àṣé ò ti ẹ̀rí sí l'Àbújá. Wọ́n yọ sùn tètè lélẹ̀ tá à ń bá lọ kí n mọ́ fagùn. Ẹni Fúlàní ní control Nàìjíríà, èèyàn ní Fúlàní gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni èèyàn ní Fúlàní. Èmi ni mo sọ wípé ńgbà tí mo ràrò jinlẹ̀ dáadáa, tí mo ṣèwádìí ìtàn dáadáa, òye yé mi pé Ọ̀yọ́ Kàtúngà àpò kan ti ń bẹ ńgbà tí wọ́n fẹ́ bá Ìlọrin jà, tí wọ́n sowọ́ papọ̀ pẹ̀lú Elédùwé tí í ṣe olórí àwọn ọba Àbàrùbá ní Bọ̀gú, tó ń jẹ́ wípé ńgbà tí Ìlọrin ṣẹ́gun wọn, tàbí kí Ìlọrin ó kàn tiẹ̀ tó kógun jà lọrin ni wọ́n ti kọ́ ọmọ lùpọ̀ bọ́, wọ́n jọ ń build àwọn ọmọ ogun ni. So láti ìgbà náà wọ́n ti wọnú ara wọn. And again, ìgbà tó yọ létú, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló padà ló jẹ́ pé Ìbàrùbá ń bẹ̀ ló dúró sí. Gbogbo bàrùn tí yẹn ń bá àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìtúnṣe Yorùbá full blood, Ìbàrùbá náà claim, èdè Yorùbá sì dùn lẹ́nu wọn. Kò síbi tá a máa dé tá a ní rí mixed blood. Ìyẹn ò kì í ṣe ebú náà ó. Bó lẹ fẹ́ kà yẹn ké ebú, bó lẹ fẹ́ kà yẹn pé wọ́n fi yẹn bá yẹn jà. Ìwá ní káwọn ọmọ yọ dìde kan mọ ègéèsì mi kan já da social media láàmú, kémi gósì fẹ̀yìn náà nìkún díẹ̀, kí n gbé yín sáré, kí n gbé kúrò lẹ́sẹ̀ lórí, kí n gbé kúrò lójú òpó Islam tẹ́lẹ̀ wà yẹn, tí n bá ní drag yín kúrò ń bẹ̀. Tó bá dẹ̀ jọ yín lójú, ẹ sọ wípé mi Àkàndá ń dánu ni. Gbogbo ẹni bá dáni lójú àfi gbárí ni, màá drag yín. Ṣe rò pé ẹlẹ́sẹ̀ ni? Ṣe rò pé dáa tán ni? Ṣe rò pé pé tán ni? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jọmọ́ ni wọ́n fi lọ mí. I keep telling them, Akeugba Gold is my person. Oore ijọ́ kan tó ṣe fún mi, ìlè gbàgbé ẹ̀ títí ayé ò fi parẹ́. Mò ń bọ̀ ń bẹ̀ yẹn náà o, torí ẹ sọ̀rọ̀ débẹ̀. Ẹ wá ní èyí ó wà wí ọwọ́ pé adúpẹ́ fọlọ́run. Ìlú kan lẹ́nìkan wà tó jẹ́ wípé ọba tí ẹ̀ ń bẹ lẹ́wọ̀n l'Amẹ́ríkà. Ẹ wo Gbàdàmọ́sí dá mi gbangba mọ́ dá mi nú ẹ̀gún lọ́jọ́ eré nu o. Bó bá jẹ́ lọ́jọ́ ọjà, ibi tí Gbàdàmọ́sí bá lè dá àyàn sí ni ó dá àyàn sí. Sẹ́rí ikọ́ wíwo ológbò kì í ṣàfiṣe ìran bàbá tí wọ́n ní wúkọ́ fèè. Ọba tó bá wà lẹ́wọ̀n l'Amẹ́ríkà, ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàkọ̀ nú ọgbà ẹ̀wọ̀n ọ̀la ìkí ẹni ó lè fẹ́ fìlẹ̀ ẹ̀, ó lè jẹ́ pé oúnjẹ tí ń jẹ́ lé ọ̀dà tó tọgbà ẹ̀wọ̀n ń bẹ̀. Wọ́n sáà sọ pé bẹ̀ fine, wọ́n lọ́gbà ẹ̀wọ̀n bẹ̀ fine. So òkú ọ̀pápọ̀ mọ́ ìyàwó, òkú òde tẹ́ ìyàwó òde ṣọ́ọ̀ṣì ni. Mi ìsọmọ ọba balógun wọn jẹ́ lé wa, àìsọmọ ìyá. So kò sẹ́ni tó lè tó lérò wípé ó máa fi ọ̀rọ̀ ẹnìkan fi mí ṣe ẹ̀yẹ́ àbí fi bú mi yọ̀ wá dùn mí láéláé. Ọ̀rọ̀ ẹ̀ dùn mí. Láti kékeré mo ti build ara mi bẹ́ẹ̀. Kò síbẹ̀ ẹni fẹ́ fi mí ṣe ẹ̀yẹ́ tó láyé tó lè dùn mí. I will just be laughing at you, torí wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe yẹ̀yẹ́ tó jù bẹ́ẹ̀ lọ rí lójú mi. Mo ti wá mọ báyé ṣe rí bí mo ṣe ń dàgbà sókè. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní 2003. Ká sọ pé 2001 ni mo ti ń ṣe stage kíní káàkiri, but 2003 mo gun rédíò. Ìgbà yẹn mi ò lọ sórí rédíò kán lè yìn mí, káwọn èèyàn lè praise mi, no, káwọn no. Mo lọ síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀bùn tó fẹ́ wá lẹ̀bùn ni. Tí n bá dórí rédíò, producer mi máa ń sọ gbólóhùn kan gbà yẹn, ah, àní Awíkonko, ẹ ti máa ń múra program jù, àní ká dàbọ̀lẹ̀. I was like, èmi ò wá láti dàbọ̀lẹ̀, mo fẹ́ wá create nǹkan kan sọ́kàn àwọn èèyàn kan lè listen sí mi lọ́jọ́ 8. Tí n bá ṣe tó dùn mọ́ wọn nú, wọn ní listen sí mi, wọn ní mọ miss program, wọn ní mọ dúró dè mí, wọn ní mọ mọ time tí mo fẹ́ ṣe program. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. So like I said, Ntọ́ bá wù ọmọ jẹ nírun mọ́nú o. Ọba kan ń bẹ níbì kan, wàhálà ilé ayé tọ́ba yẹn nìyẹn o. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Ìyá tó bí mi ọ̀tọ̀, bàbá tó bí mi ọ̀tọ̀. Kò sí ní tẹ́lẹ̀ fi bú mi lára ìyá mi, kò sí tẹ́lẹ̀ fi bú mi lára bàbá mi, kò sí tẹ́lẹ̀ fi bú mi lára mi. Olùṣọ́ àgùntàn bàbá mi, everybody know, everybody knew him. Ntẹ́ ẹ̀dẹ̀ lè fi bú mi, mo ti sọ sẹ́yìn. Iye báyìí, iye ìyàwó báyìí bàbá mi ní, iye báyìí ipò báyìí mo wà, mo ti sọ sẹ́yìn. Nothing else. Mi ní wà àṣepamọ́ kan tó bá dì tí mo ṣe sí yàn rí. Bẹ́ẹ̀ bá dẹ̀ nírò ẹ̀ lọ́wọ́ ẹ̀ tú ta, ẹ jẹ́ ká yé orí n ó tún defend ẹ̀. I don't do anything without reason. I have never involved in anything illegal in my life. Ẹ ti rírọ ẹ̀ rí. Mo lè wá nulẹ̀ kí n má jáde fún dídí oṣù kan. Mi ì tẹ̀yàn, mi ì gbóyàn, mi ì báyàn jà, jẹ́jẹ́ mi mo máa ń lọ. Àfẹn tó bá cross path mi níjẹ́ kó yẹ pé iyọ́gíní ológìní ẹnu ní sá fún, kì í ṣe pẹ́rù ń bà. Now ẹ wá ní bọ́bá wá jáde tó ní Fúlàní làwọn kan, kò yẹ kéèyàn ó wo side ibẹ̀. Kí wá ló dé tẹ̀yìn ń tẹ́ wá incite àwọn Ọ̀yọ́ pé kán dìde, kán máa sọ̀rọ̀ sí mi, kán máa against mi? Ṣé kán máa bú mi ni àbí káwọn náà débi sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media? Ẹpọ̀n tẹ́pọ̀n lóòótọ́, àwọ̀ ẹ̀yí jura wọn lọ. Bàbá kí ó gba góòdì, ọ̀rẹ́ mi dáadáa. Ìdí ni pé point lèmi ọ̀ máa sọ, àwọn ò ní rí point sọ ju empire empire náà lọ. Empire náà wọ́n máa sọ. Ògo àná nìyẹn. Empire tá a mọ bó ṣe fall, tá a ti sọ̀rọ̀ débẹ̀ rárá rárá, tá a dẹ̀ máa sọ̀rọ̀ débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ikú ò ní pa, àìsàn ò ní ṣe mí, ikú ò ní pa mí, àìsàn ò ní ṣe gbogbo ọjọ́ rè. Lẹ́yìn ìgbà tá a bá parí ìtàn láyẹ̀sẹ̀ máa unite ara wa. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé tá à ń bá lọ ẹ̀, project ni, mission dẹ̀ ni. The mission must be accomplished. And what is the mission? The mission is kọ́ Ọọ̀ni àtàláàfin àtàwọn tó kù kí wọ́n ṣiṣẹ́ papọ̀, kí wọ́n wà níṣọ̀kan, káwa ó lè move forward. Ẹ̀ ń delay wa, especially Aláàfin fà wá sẹ́yìn. Àwọn Aláàfin tó ti jẹ, wọ́n ń draw wa back, wọ́n ń fà wá sẹ́yìn nílẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n já move forward because everybody believe pé the same thing ni wá. So a gbọ́dọ̀ pa ègún yẹn rẹ́. Bó bá jẹ́ ìpè àwòlẹ̀ náà ni, ẹ̀jẹ̀ á bẹ̀rì ẹ̀ ní generation tiwa ká tó lọ, because àwọn ọmọ tá a fẹ́ fi ilẹ̀ yìí, ẹ̀rù wọn ń bà yàn. Àwọn yẹn ò ráàyè láti tákù anything o. Sáwọn mọ̀tàn, sáwọn gbọ́tàn. Mélòó nu wọn gan ló lè sọ Yorùbá tó dán mọ́rán? Mélòó? So ńgbà tẹ wá wo pé kò yẹ kéèyàn wo side ibẹ̀, wáyé tẹ́yìn wo side ibẹ̀? That means I am making sense. I am doing something special. And you noted it. God bless you. Now ẹ wá ní mo sì mọyé ìgbà tẹ́mi gan ti jáde tí mo lọ bail ẹ̀ nítorí káfẹnujáwò, káfẹnu sọ̀sọ́kùsọ̀ yìí náà ni. Ẹ ṣe àríṣe láríkà, àríkà ń bàbá àrègún. Ó kàn wá jẹ́ pé n tó dùn mí ni pé ẹ̀ẹ̀kan péré náà lè yọjú sí mi ní police headquarter o. Ńgbà yìí ṣe pé mò ń jalè, ń jíyàn gbé, ń dófàdíyà, ń lo jìbìtì, ń gbàgbálẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni, ń dẹ̀yàwó gúrúmẹ̀. Kò sí ní tí ó mọ̀ mú mi para police station. Ẹ̀ẹ̀kan náà ni ńgbà tọ́rọ̀ pè mí àti jábélé pọ̀ tán arrest mi gbàdán náà tí mo wà ń bàdàn. Gbólóòtẹ́ wá sọ yìí, ẹ wá ní nítorí káfẹnu jáwùú, káfẹnu sọ̀sọ́kùsọ̀ yìí náà ni. Ẹ fi ọjọ́ tí ẹ wọ̀ sàárè ìbúra tẹ́ ẹ bá sọ fún mi pé ẹ admire talent mi lọ́jọ́ tẹ́ wá bá mi, that you are my fan. Ẹ ti máa ń gbọ́ mi tipẹ́ o, ẹ ti máa ń wò mí tipẹ́ o, ẹ dẹ̀ like mi gan. Lọ́jọ́ náà ẹ fún mi lówó tí n bá rántí dáadáa, is either 5,000 or 10,000. Níbi tẹ́mi àti ti jókòó lẹ́nìkan ti wá, ó wá wò ìyàwó rẹ̀, wá wò ìyàwó àbí nǹkan, ó bá mi ra nǹkan wá láti Mr Biggs, ó lóun gbọ́ pé mo wà ń bẹ̀ nínú àwọn fan mi.
So èmi tẹ́ ẹ wá jẹ́ fan ẹ̀, èmi tẹ́ ẹ máa admire talent ẹ̀, mo ti wá di ẹni káfẹnu jáwù, káfẹnu sọ̀sọ́, mo ti wá di ẹni tí ń sọ̀sọ́kùsọ̀. Just tell me ibi tí mo ti sọ̀sọ́kùsọ̀ rí. Ẹ kàn pinpoint ibì kan, ẹ pick àwọn ọ̀rọ̀ mi sáwà lórí social media, go and pick it, ibi tí mo ti fẹnu jáwù, tí mo ti fẹnu sọ̀sọ́kùsọ̀ rí rí nílé ayé mi. Ẹ wá ràbú tẹ́ fẹ́ ràbú, ẹ wá rò pé fẹ́ ṣìrègùn, ẹ rí règùn ṣe lórí mi sẹ́yìn ilẹ̀ sanwó bẹ́ẹ̀lì ni. You truly came to me lọ́jọ́ Saturday, ẹlẹ́ wá wò mí, wá wà láfíà mi, kí n mọ́ wà boring. That is how you presented it. Ẹ fẹ́ kó ṣèmi nìkan kójú ọmọ bá kún mi, ẹ̀yin àti jábílẹ̀ ẹ̀jọ̀ wá. Àwọn ọlọ́pàá dẹ̀ mú aṣọ, wọ́n dẹ̀ mú mi sọ́fíìsì, àdẹ̀jọ́ sọ̀rọ̀, àdẹ̀jọ́ ṣeré díẹ̀, and I appreciated it than any other thing. Ìjọ kan, I don't forget it in my life. Ṣùgbọ́n tó mú mi fèsì yín, tí yóò mú mi fèsì yín, tí yóò tún mú mi fèsì yín, òní gbólóhùn tẹ́ sọ yìí nìkan o, ní gbólóhùn tẹ́ sọ náà ni o ló jẹ́ kí n lose respect mi fún yín. Respect mo ní fún yín, mo ti yọ́ dànù. Oore tẹ́ ẹ ṣe fún mi, mo ti tẹ̀ mọ́lẹ̀. Kò sínú oore tẹ́ ẹ ṣe fún mi mọ́ láyé àtọ̀run. Lóòótọ́, nínú oore ni ìrègùn wà o, torí ìrègùn la ṣe é ṣoore. Bóore bá fẹ́ wọ gbó, ìrègùn la fi fà á padà. Ṣùgbọ́n oore kí ló fẹ́ wọgbó tẹ́ fi ń ṣèrègùn? Èmi nìkan kọ́ ni mò ń sọ̀rọ̀ lù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ní pé Ọ̀ní lábọ̀rìṣà, abọ́rẹ̀ ni, abọ̀rìṣà ni, ẹrú ni, igbádogóje. Pé bá wa lè fẹ́ fòfin tọ́, àwọn táàjọ fòfin tọ́ pọ̀. Ṣé torí Ifẹ̀ tí ń dákẹ́, ẹ rò pé wọ́n gọ̀? Wọ́n gọ̀. Wọ́n wo ibi tí ó wò sí ni. Ẹ̀yin ojú owó ibi tí ọ̀dà ẹ̀rìn tájọ drag, ẹ̀rìn tájọ múlẹ̀. Ẹ mọ̀ pójú pọ̀ lára mi pé nǹkan kan gbọ́dọ̀ ṣe mí. Ẹ mọ̀ bẹ́ẹ̀, ojú pọ̀. Torí àwọn àṣírí kan tí àyín bọ́ ta tọ́yọ̀ ti fi jújú bò wá lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ pé kí n dá sọ́rọ̀ ẹ̀yin àtàlájà Káólà. Ó tọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu mi o, bọ̀ tí kú lèmi, mi kì í jẹun èèyàn kí n tó pààyàn. Ẹyẹ lèmi ìbò ń lé jẹ kó bó ń lé mu kó wá sá lọ ńjọ́ pọ́njú. I keep telling them, Alájà Kaola tèmi ni, Akéwùgbà Gold tèmi ni. Alájà Kaola pàdé níbi kíní ambrod last year, ayọ̀ kíra wa, àjọyà fọ́tò. So now come out on social media láti máa against wọn for what? Nígbà tí wọn ò sẹ́mi, gbogbo tí bá ń lọ lórí social media mo lè dá sí, mo máa ń yọ dá, mo máa ń sà á dá sí náà. Ń ṣe gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún mi mo máa ń sọ. Èmi ò lè sọ nǹkan tí ó against Akéwùgbà Gold o, n sì lè sọ nǹkan tí ó against Alájà Kaola. Alájà Kaola ò búra mi, Akéwùgbà Gold ò búyà mi. Why tí wọ́n á jáde against ẹ fún kínni? So láti dá sí i, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kí mo lè dá, ló pọn dandan fún mi kí n dá sí. Ẹ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ má pè mí láwọn àkókò kan. Ǹjẹ́ wá pè mí pé àbúrò mi o, ọ̀rọ̀ Ọ̀yọ́ yìí, bàbá ń bú ẹtù orí ọmọ tàwọn Ọ̀yọ́ lèmi náà o, játẹ̀ jẹ́jẹ́. A wà minimize àwọn nǹkan kan, a face àwọn nǹkan kan, and to God be the glory, mo minimize many things. Mi ìyanu sọ̀rọ̀ o. Gbogbo ọ̀rọ̀ tí ń jáde lọ́yọ̀ọ́ kọ́ mò ń fèsì sí. Sẹ́yìn òsì lórí social media ni àbẹ́ gbójú kò lórí tọ̀yọ́, ẹ believe pé ó normal, ṣùgbọ́n lè táwa bá sọ ni ò normal ni ò dáa. Ilé ayé ò rí bẹ́ẹ̀ sà. Náà kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré gbà ṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín sà, nínú ìṣẹ́jú yín mọ̀. God bless you. N tí délẹ̀ rárá. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Alhaji Sheikh Akeugba Gold pé ẹ sì règóhùn, ẹ wá ní mo sì mọyì ìgbà tẹ́mi gan ti jáde tí mo lọ bail ẹ̀. Àkọ́kọ́.
Ẹ̀ẹ̀kan lẹ yọjú sí mi rí, ẹ̀ẹ̀kan ni mo ní case tẹ́ ẹ jáde wá wò mí o. Ṣé gbàgbé? Àbẹ́ gbàgbé ni, àbẹ́ ń sùn ni, àbẹ́ lómi ilẹ̀ ń sọ. Olówó mòwe, because ìgbà tẹ́ni tó pè mí pè mí, mo kọ́ sọ pé ó lè jẹ́ pọ̀tọ̀ lẹ́ntì Akéwùgbà Gold ń bá sọ̀rọ̀. Ńgbà tó wá débi àdúpẹ́ tiwa, àwọn ọba kan ń bẹ mọ̀ ní bówe bá jòwé ẹni bàbá lè sọ̀rọ̀ ẹ̀rù jàǹbá ni ni. Olówó mòwe, Àkàndá mo mòwe tèmi. So with that, nǹkan ẹyọkan tí yóò dùn mí jù nípa kò mi ti lọ, n sì tí parí àlàyé mi, n tí parí àlàyé mi lórí àwọn ọ̀rọ̀ tí Akéwùgbà Gold sọ. Lóòótọ́ ńlọrọ̀ yẹn ò tó ìṣẹ́jú 4, ṣùgbọ́n ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ ní bẹ́ńbẹ́, ọ̀rọ̀ tó jẹ́ pé gbólóhùn kọ̀ọ̀kan ló nítumọ̀ tiẹ̀. Yorùbá lẹni tó sọ̀rọ̀, Yorùbá ló bá sọ̀rọ̀. Àgbọ́yé àti àsọgúnrégé Ọlọ́run bá jogún ẹ̀ fún mi, mo gbọ́ Yorùbá yé. Mo ti kúrò nínú ẹni téèyàn ó fi Yorùbá pòwe mọ́ pàṣàmọ̀ mọ́ lu ẹnà fún irọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mo ti jù bẹ́ẹ̀ lọ. Yẹn bá sọ̀kò sórí òrùlé, dandan ni kò gbọ́ tẹnu onílé. Èmi ò ṣe láwẹ́láwẹ́, ń ṣe ní pele ìpele bí aṣọ àlùbọ́sà, ń tó létò ètò bí ọmọ yangan. Ọmọ àgbàdo ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ rí pé tó ètò lọ́wà, bẹ́ẹ̀ bá rọ́ ọmọ àgbàdo báyìí, yóò straight, yóò wá wù yán jẹ́. Ìgbà míì wà tó yẹ pé line by line láàmú jẹ́, ètò ètò ní jẹ́ bẹ́ẹ̀. N tí wọ́n tọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi ni pé ètò yóò ní part two, ó di dandan kó ní part two ni. N tí mo ń wò lórí aago mi ni pé ó ti ń lé ní 40 minutes plus, tí ó ti bá ti máa súnmọ́ 50 minutes sef, yóò pọ̀ jù. Gbàtí gbà parí ẹ̀ ní ìsìn, bóyá one hour plus, yóò ti pọ̀ jù. Ọkàn mi gan ọ̀fẹ́ jẹ́ kó tó báyìí. Ẹ má bínú, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ foríjì mi. Ẹ má gbàgbé sinimá wa ti ń bẹ́ ń ta, Àbẹ̀ní Èṣù, Àbẹ̀ní Èṣù rèé o. Ẹ bá ń wò, ẹ ṣàánú, ẹ bá ń wo, ẹ ṣàánú ajé, ẹ bá ń wo, ẹ bá ń wo sinimá yìí. A ní àfi dọ́jà wò náà ni, a sì ṣe iṣẹ́ tó kí inú ẹ̀. Orí èmi ọ̀gbà mọ̀ràn ni o. Ẹja fún kinní kan TV, ẹja fún kinní kan TV. Mo ní áá látà wá fún kinní kan TV, njẹ́ ò làwa náà tó dára wa lójú látò trust ara wa. I always trust myself. Nǹkan kan kì í dẹ̀ já mi láyà. Kò síbi tí mo ti máa ń rí i pé mo ní ìjákulẹ̀, mo máa ń rí i pé mo ní àdójúkọ ni. Ẹ̀dá gbọ́dọ̀ ní challenges kó lè bá graduate síbì kan. Gẹ́gẹ́ bá Akéwùgbà Gold náà sọ, òun náà la ọ̀pọ̀lọpọ̀ challenges kọjá pẹ̀lú àwọn èèyàn tó ń fèsì ẹ̀. Time ti ẹnu bọ̀dá Akéwùgbà Gold, èmi náà ti la time tèmi náà kọjá, time mi ò tún padà wá. Àti ìkú ò láyé, àti ìsinmi ọ̀rọ̀ sísọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ kọ́ ní ọba àyàn lára mu lágbára Ọlọ́run. Àní kọ́ ká sọ̀rọ̀ kọ́ mọ́ di wàhálà sáà ti sinmi ọ̀rọ̀ sísọ ni. Bí ó bá di wàhálà nǹkan kí la ṣe. Now, ẹ bá mi wo Àbẹ̀ní Èṣù, kẹ́ mọ́ wá bá ń fi léyìn òmùra lẹ̀ fún sinimá mi gangan, Ajagunta. Ajagunta, sinimá ta wí yìí dùn pọ̀, ó ki, ó láta, ó léròjà tó pé. Ẹ bá ń wò ó, mo bẹ̀ yín ni, ẹ bá ń wò ó. Bákan náà, ẹ̀yin tí Facebook, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ wà lórí YouTube káàkiri, ẹ bá ń lọ sórí Facebook, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni o, ẹ bá ń follow page mi, Awikonko TV Official, Awikonko TV Official, Awikonko TV Official. Ibẹ̀ ni màá ti máa release àwọn fídíò now. Ibẹ̀ ni ti máa release fídíò tó bá nítumọ̀, àwọn fídíò tó bá ní kìmí, àwọn fídíò tó bá ẹgẹ́tẹ̀. So bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ẹni tá a sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn tó gbọ́ àbí tí lukara bí ajere wọn ń perú wa, because ká ní ẹni yẹ ẹnìkan ṣoṣo yẹn ò pè mí lóòótọ́, majority èèyàn gbọ́, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo yẹn tí ó bá pè mí, mi ní mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀. Ńlá fi máa ń sọ wípé ọmọ ti kú, ìyá ọ̀gbọ́ ọlọ́rọ̀ àbí ti dìdì. Ẹni ó wá bú mi lẹ́yìn mi ìfàlókò, bí èèyàn bú mi lójú mi yọ kàn dẹnu yọ àkàndá.
Alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ̀jọ́. Ìjà ń bọ̀ kánnakánná nọmọ ẹ̀gà. Akéwùgbà gòdì tọrọ rọrùn. Akéwùgbà gòdì sọ̀kò sórí òrùlé, ọ̀fẹ́ gbọ́ tẹnu onílé. Akéwùgbà gòdì fi gírò mi lọ́nà ọ̀fun. Wọ́n sọ̀rọ̀ o, Àkàndá wọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ o, Àkàndá wọn sọ̀rọ̀. Ẹ pàdé mi lápá kejì. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè ò ní bàjẹ́, orílẹ̀-èdè káàrọ̀ òjìrè ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.